Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ó ṣáà ìgbà tí mo wá ṣáà rí i pé irọ́ ni bọ̀bọ́ yìí ń pa fún mi, mo ṣáà ń wò jẹun à ń kó. Wọ́n wá sọ fún mi pé opportunity kan wà ní Germany ìsìn. Ó ní December ló dẹ̀ máa close, pé tí bá lè rí owó yá o, pé ó máa wà easier fún mi. Wọ́n á ní bí èlò? Ó wá ní 1.3 million tóun máa fún lọ́ọ̀yà. Wọ́n á ní à, mo ní mi ò lè rí 1.3 million yá o. Mo níbo ni kí n ti rí? Mo ní àti jẹun gan, Ọlọ́run ló ń bọ́ mi, pé èmi àtàwọn ọmọ mẹ́ta láyà, pé Ọlọ́run ló ń bọ́ mi, kò sí nǹkan kan lọ́wọ́ mi o. So a ṣáà sọ̀rọ̀ síbẹ̀. Ìgbà tó máa di bí ọjọ́ kejì sọ́jọ́ kẹta, tó o tún pè mí, ó kí mi, ó ní báwo ni àwọn Wà ló bá òun ló tún pè mí.
Òun ló tún pè yín padà? Wọ́n fẹ́ gbà yín ni.
Ló wá ní ẹ, ó wá ní ẹ tí n bá rí opportunity owó yẹn, pé tí mi bá tiẹ̀ rí lẹ́ẹ̀kan, ó jẹ́ ẹ̀ẹ̀mejì abẹ́mẹ́ta ni mo rí, kí n máa send ẹ̀ sóhun. Máa ní òkè. Tó ìgbà yẹn ni mo ṣáà wá ń sáré káàkiri. Mo lọ sí AB Microfinance, mo lọ sí ẹ lápò, mo ṣáà ń sáré káàkiri láti lè get owó yẹn, tó ní December ní kíní yẹn máa close. So gbogbo proof Gbogbo pátápátá ni mo ti forward sórí message, máa forward ẹ̀ sí yín.
December last year.
Mo máa forward, mo ti forward kan lálẹ́ yìí, mo ti forward ẹ̀ sí mi, mọ̀ bí ẹ̀ tí wò. Máa forward gbogbo ètò kùn sí yín.
Ẹ á máa lò lójúmọmọ. Mo ń gbọ́ yín báyìí.
Nígbà tó wá ṣáà sọ̀rọ̀ yẹn, mo ṣáà sáré owó yẹn lọ́tùn lósì. Mo ṣáà kọ́kọ́ send bíi 785,000 sí.
Cash.
Mo kọ́kọ́ send ẹ̀ sí, later mo ṣáà send
Ẹ mo ní receipt, ẹ mo ní receipt, mo ń gbọ́ yín.
So later mo ẹ̀ṣẹ̀ wá send èyí tó kù, mo wá send ẹ̀ sí, ló fi pé 1.3 million. So ìgbà tó wá di tó ó ti gba owó yẹn tán o. Ìgbà tó wá di bí ọ̀sẹ̀ kan sí, ló wá sọ fún mi pé ah, ṣé mo lè fẹ́ òun, pé ṣé mo lè fẹ́ òun. Mo ní ah, mi wà mi ò mi dẹ̀ marry, mi ò rí marry láti ọdún tọkọ mi ti ṣaláìsí, láti bí 5 years nsìn, mi ò rí marry. Mi ò dẹ̀ torí pé mi ì fẹ́ wàhálà ọkùnrin náà dẹ̀ ló jẹ́ kí n jókòó sójú ọwọ́ lórí ọwọ́ mi tí mi ò ṣe wàhálà.
Máa tọ́jú àwọn ọmọ yín. Ok.
So ó dẹ̀ pé tí mo ṣe mo lè fẹ́ òun, mo dẹ̀ ní òkè.
Sísítẹ́ẹ̀nì mo rò pé ẹ ti sùn.
Mo kọ́kọ́ sọ pé àrárá o, àfífẹ́ kẹ̀. Mo ní àfífẹ́ kẹ̀, pé àmúrò pé à ṣé fẹ́ lẹ́ẹ̀fẹ́ ẹ̀pù mi ni, ṣé fẹ́ lẹ́ẹ̀fẹ́ ràn mí lọ́wọ́, fẹ́ gbé mi wọ Germany ni. So ìgbà tó dẹ̀ yá, tó dẹ̀ ń disturb, mo ní òkè, pé kò sí problem. Ó tún béèrè lọ́wọ́ mi gan pé ṣé mo sì lè bímọ. Mo ní à kò sí problem, pé mo sì lè bímọ. Ó dẹ̀ ní òkè. So ìgbà tó wá gba owó yẹn tán, ó wá ní kí n lọ sí ìwé ìròyìn, pé kí n lọ change orúkọ mi sí orúkọ òun, kí n dẹ̀ lọ sí court, kí n lọ ṣe affidavit, pé kí n dẹ̀ lọ sí passport office. Gbogbo voice note yẹn pátápátá, débi pé ó tún send nọ́mbà èèyàn kan sí mi látẹ̀kọ́ pé kí n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mo lè change passport mi within 2 weeks, láì mọ̀ pé ńṣe ló kàn tẹ̀sí yẹn ń parọ́ fún mi. So mo lọ sí ìwé ìròyìn, mo change orúkọ, mo lọ sí court, mo ṣe affidavit. Ó wá kó lọ kí wọ́n lọ change NIN mi. Ó wá sọ fún mi pé òun máa send owó sí mi. Mo dẹ̀ ti sọ fún un, mo ní kò sówó lọ́wọ́ mi. Ó lóun máa send owó sí mi. Ó ní kí n lọ sí NIN office. Mo gbà tí mo débẹ̀, mo fẹ́ lò tó 4-5 hours. Ìgbà tó yá ṣá, tí mo bẹ̀rẹ̀ sí ní pè, tí mo rí pé kò gbé kọ̀ mọ́, ó wá sọ fún mi pé ẹ kí n máa lọ sílé, tó bá dọjọ́ mi máa padà wá síbẹ̀. Ó tiẹ̀ fìyà jẹ Adékúnlé Solomon, Adélékè Solomon, ó fìyà jẹ ara ẹ̀ gan. Ọlọ́run dẹ̀ máa bá mi fìyà jẹ lágbára Ọlọ́run, lágbára ìṣẹ̀dá mi, lágbára ìṣẹ̀dá àwọn ọmọ mi. Ọlọ́run máa bá mi fìyà jẹ gan lágbára Ọlọ́run.
Àmín.
So mo ṣáà lọ. Ìgbà tó yá, mo ṣáà wá rí i pé ó wá ń change, ó ń lọ ń bọ̀. Wọ́n wá ìgbà tí ó ní kí n lọ sí passport office, tí mo lọ sí passport office, wọ́n béèrè data tiẹ̀, wọ́n béèrè pé kó send ẹ̀ sí mi. Ìgbà tí mo dẹ̀ ti béèrè lọ́wọ́ ẹ̀ tí ò send ẹ̀ sí mi, ìgbà yẹn ni mo ti rí i pé ó ń yí mi.
Ok, wọ́n béèrè data page ẹ̀, kò send ẹ̀ sí yín.
Kò
Toró ti mọ̀ pé ó mọ̀ pé òun gba yín ni, kò fẹ́ fẹ́ yín, irọ́ ló ń pa, kò ó kàn ń tàn yín ní gbogbo orúkọ tó ní ẹ lọ change yẹn. Mo ń gbọ́ yín.
So ìgbà tó wá yá ṣá, mo ṣáà rí i pé ṣe ló ń tàn mí tó ń ṣe gbẹ. Ó wá ní ẹ òun ẹ tóun bá ti dé o, ẹ òun máa mú mi lọ sí embassy, òun máa mú mi lọ sí Máa mú mi lọ sáwo.
Láti lọ ṣe kí ni?
Ẹ̀hẹ́, wọ́n á béèrè pé ẹ béèrè document kankan lọ́wọ́ mi, ẹ béèrè anything lọ́wọ́ mi, ẹ sọ fún mi pé tí bá mi ṣe processing. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá ní kí n send passport mi sóhun. Passport nìkan ló wá gbà lọ́wọ́ mi. Tó gbogbo èmù mi pé bóyá ó ń ṣe nǹkan yẹn lọ, mo wá wò pé àbí bọ̀bọ̀ ìtẹ̀ ló ṣẹ́ fún mi ni, because débi pé ó tún pè mí lórí fóònù, ó tún command mi kí n bá ń rorí ológbò.
Ó ti white jù, ó dá báyìí.
Orí igbá, orí àwo, gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ó ṣáà gbà tí mo wá ṣáà rí i pé irọ́ ni bọ̀bọ́ yìí ń pa fún mi, mo ṣáà ń wò àwọn tí mo dẹ̀ yáwó lẹ́mí ìwà kó tó di pé mo yá àwọn owó yẹn. Mo sọ fún un, mo ní ó sọ fún mi pé within 3 months pé màá ti wọ Germany, pé tí bá dẹ̀ ti wọ Germany, pé òun ti ní ìwé, òun ti nílé, òun ti ní everything, pé ìwé òun lèmi máa fi máa ṣiṣẹ́. Ó ṣàpà àwọn ọ̀rọ̀ oríṣiríṣi fún mi. Nígbà tó wá di bíi after 3 months, 2 months, mo wá ń sọ pé mi ì rí traces kankan, ẹ ẹ pè mí fún kankan. Èmi tí mo ti travel, mo ti mọ bí kinní ṣe ń lọ. Ẹ ẹ pè mí fún anything, ẹ ẹ pè mí fún kankan. Àwọn olówó náà ti ń disturb mi, even guarantor mi, wọ́n lọ fọlọ́pàá gbé, ó wá gbé mi ńlé. So ìgbà tí wọ́n gbé mi lọ sí station, station ni wọ́n ti sọ pé kí n lọ síbi báyìí báyìí, kí n lọ fẹjọ́ ẹ̀sùn ní radio station. Ìgbà tí mo dẹ̀ tún dé radio station, máa yẹn pè wọ́n for good a month plus ni máa yẹn fi ń pè ó, fi ń pè Solomon, kò jẹ́ gbé kọ̀. Kò jẹ́ wọ́n text ẹ̀ ní message, kò jẹ́ fún wọn ní feedback, kò jẹ́ gbé kọ̀ wọn.
Kò gbé kọ̀ wọn àbí kò jẹ́ kò gbé kọ̀? Ok, mo ń gbọ́ yín.
Pè mí ẹ àfi ìgbà tí kò ti gbé kọ̀, tí kò dẹ̀ ti message àwọn padà, pé àfi kí n lọ gbé sórí rédíò. Mo dẹ̀ sọ pé okay, màá lọ gbé sórí rédíò kí gbogbo èèyàn fèrè.
Toró ti gba yín ni.
Gbé sórí rédíò tó dẹ̀ ó ti rí everything, ó ti rí gbogbo ẹ̀. Mo tún pè, mo tún sọ fún un pé ó kún ọ̀la kí n lọ sọ̀rọ̀ yẹn lórí rédíò. Mo pè, mo sọ fún un pé bá mi dáwọ́ olówó padà, má jẹ́ kí n kú sí gbèsè, débi wípé every two two days, three three days ni mo fi ń lo high blood pressure, mo fi ń lo oògùn high blood pressure. Tí n bá lọ sí general hospital lady, tó bá máa fi di next week, màá tún lọ. Every time ni mo lọ ń check ìfúnpá tí mo lọ, tó yẹ pé mi kì í lè àti fún àwọn mi lóúnjẹ ńlé láti jáde lọ ṣiṣẹ́ gan, problem ní fọ́tà mi. Ó máa rẹ̀ mí, ó máa kàn máa rẹ̀ mí ni, ara mi máa máa wúwo ni, tó yẹ pé mi ní lè dìde níbi tí n bá wà. Mo dẹ̀ tún sọ gbogbo ẹ̀ fún, mo ní à, mo ní owó yìí, mo ní báwọn èèyàn ṣe ń pè mí lọ́tún, pè mí lọ́sì, especially àwọn guarantor tó dúró fún mi. Mo ní ó ti affect mi o, mo ti ní high blood pressure. Ó ní ẹ kó lọ kú pẹ̀lú high blood pressure ẹ ní, ṣé òun lòun lọ sign fún mi ní, àbó òun lòun lọ dúró fún mi kí n lọ yáwó ni? Míwàá ìwọ́de ló ní kí n lọ tí bá ríbi tí mo ti lè yáwó, pé kí n má worry, kí ní opportunity ni, pé kò gbọdọ̀ close ní December. Wọ́n ló ń parọ́ gbogbo irọ́ yẹn, parọ́ oríṣiríṣi tó ń pa fún mi. Tó ìgbà tí ó wá di ní last week yìí, ọ̀sẹ̀ tó lọ yìí, aṣá àti ọ̀rọ̀ yẹn ti jáde lórí social media débi pé gbogbo ẹ̀ ti ń lọ lóríṣiríṣi. Ìgbà tó dẹ̀ di ní last week, ó ní ó pè, ó ní ẹ̀ ń sìn o, ọ̀rọ̀ ti rí báyìí, ẹ̀ òun máa sanwó yẹn, òun máa ṣe kinní kan kinní kan. Later, ìgbà tẹ́yìn pè mí, mi tẹ̀ mọ̀ pẹ́yìn lẹ pè mí, mi mọ bí tẹ́ ti rí nọ́mbà mi later.
Ọwọ́ ẹ̀ mo ti gbà á.
Tádẹjọ́ sọ̀rọ̀ òkè ọkàn mi tiẹ̀ ti
Gbogbo belief ẹ̀ ní pé mi máa ṣe show, èmi máa ṣe show fún yín, kò mọ orú èèyàn tèmi jẹ́ ni. Ó fẹ́ ṣe mí bí obìnrin onípaṣíà tó ṣe show fún yẹn, tó support ẹ̀yìn. Ẹ máa sọ̀rọ̀ yín.
Ó dẹ̀ sọ ìgbà tẹ́lẹ̀ sọ̀rọ̀, tó dẹ̀ ní okay, òun máa ṣe 500,000 mọ́, pé okay, òun á ṣètò.
Ẹ jọ, ìgbà tí mo bá sọ̀rọ̀ yẹn, báwo mo ṣe bá sọ̀rọ̀? Ìgbà tí mo bá sọ̀rọ̀ yẹn, báwo mo ṣe bá sọ̀rọ̀?
Ntẹ́lẹ̀ tí ẹ bá sọ̀rọ̀ bí ẹ̀gbọ́n, ẹ dẹ̀ sọ fún pé kó má worry o, pé tí ẹ̀yin dẹ̀ sọ fún mi pé tí n bá ti gba 500,000, pé máa padà lọ sórí radio station yẹn, máa lọ sọ fáwọn èèyàn pé mo ti gba 500,000. Mo dẹ̀ ní okay, pé mo ti gbọ́. Tẹ́tú bẹ́ẹ̀ Tẹ́ tún ṣàlàyé fún
Mi sọ pé mi máa fún yín lówó mọ́tò lọ, pé tọ́ ẹ bá ti gba 500, ẹ má yọ owó mọ́tò ń bẹ̀, kẹ́ má bàjẹ́.
Bẹ́ẹ̀ni, ẹ tún sọ fún mi pé máa fún mi lówó mọ́tò. Ẹ sọ fún mi pé máa fún mi lówó mọ́tò, pé ó wá tún sọ ń bẹ̀ pé àkó Kwame kò ní ìdí kó fún lówó mọ́tò, kò ní ìdí, ó máa lọ síbẹ̀, ó máa lọ ṣàlàyé padà, ó máa lọ ṣàlàyé padà.
Àwọn yẹn mo record ẹ̀, wọ́n máa gbówó èmi àti ẹ̀, mo record gbogbo ìtẹ̀sọ̀ ẹ̀, mo ń gbọ́ yín.
So mo dẹ̀ ti pé woman tó dúró fún mi, guarantor mi, pé ah, owó yẹn ọjọ́ báyìí máa send 500,000.
Ok, ìgbà tó tún promise 500,000, ẹ̀yin tún ti pè wọ́n?
Èmi ti pè, mo ti pè woman guarantor tó wá fọlọ́pàá gbé mi lé, mo ti pè pé mo máa send 500,000 lọ́jọ́ báyìí, pé kó má worry o. Ó dẹ̀ ní okay. Tó ìgbà tí kò dẹ̀ wá san owó yẹn, mo á wò pé ah, ebi wọn ló promise pé ó máa san owó, ó máa san 200,000 gbà báyìí, ó máa san 200,000 gbà báyìí, owó yẹn máa lè pé 500,000. Bó ṣe dà sí rough fún mi nìyẹn. Ẹ kí n kọ́kọ́ lọ bá máa yẹn ná láti ìjẹ́rìn sí ìjárun báyìí, mi get ara mi lè sùn, mi ò ń sùn mọ́jú mọ́jú mọ́jú, because woman yẹn tún ń pè mí lọ pè mí bọ̀ ni. Mi ò kì í sùn mọ́jú mọ́jú. Solomon Adeleke Odúnáyà, ò ní rí sinmi lágbára Ọlọ́run, tọmọtọmọ ẹ ò ní rí sinmi lágbára Ọlọ́run, ò ní rí sinmi. Ok, mo ní mo fẹ́ rí màrí, ṣé wàhálà wà bẹ́ẹ̀ ni? Látọdún 5 mi ò lọ́kọ kankan, mi ò ní anybody, mi ò níyàn kankan. Tí bá ní mo òkè, mo ríyàn tó sọ pé òun fẹ́ fẹ́ mi, ẹ jọ, ṣé wàhálà wà nú ẹ? Ṣé wàhálà wà? Ṣé tí obìnrin tọkọ obìnrin bá kú, ṣé obìnrin ò lè fọkọ mi mọ́ ni? Torí kò yé mi ní omi ò mọ̀ ọ́. Tọkọ obìnrin bá kú, ṣé obìnrin ò lè fọkọ mi mọ́ ni? Ṣé kò lè lọ́kọ mi mọ́?
Ó lè lọ́kọ mi.
Àwọn èèyàn ń bú mi gan, àwọn èèyàn ń sọ̀rọ̀ sí mi gan. Èmi ò wo bẹ̀ because mo rò pé tọkọ èèyàn bá pè, èèyàn lè rí màá rí. Èèyàn bá dẹ̀ sọ pé òkè, ìwọ tó promise pé o fẹ́ fẹ́ yàn, tó bá dẹ̀ wá padà rí báyìí, ṣó yẹ káwọn èèyàn tún máa blame mi ni? Ṣó yẹ káwọn èèyàn tún máa blame mi ni?
Ẹ má sunkún mọ́, ẹkún yẹn affect mi. Ẹ má sunkún mọ́, mò ń gbọ́ yín, mò ń gbọ́. Ẹ má sunkún, ẹ kàn máa sọ̀rọ̀.
Ìyá máa jẹ́ ó dẹ̀ máa jẹ àwọn ọmọ tó ní. Wọ́n wá sọ fún mi pé òun fẹ́ má jí mi ni, òun fẹ́ má jí mi pẹ̀lú àwọn ọmọ òun ni.
Má jí yín.
Òun fẹ́ mọ́ á ní ṣé o rò pé mo ó lóun fẹ́ má jí mi pẹ̀lú àwọn ọmọ òun, pé màá lè kọ́ àwọn ọmọ òun wá sí Germany, pé ṣe ni kí n ní sùúrù di October. Òun fẹ́ má jí mi pẹ̀lú àwọn ọmọ òun ni, àwọn ọmọ òun fẹ́ kó wọn wá sí Germany.
Ẹ má jí yín pé kí ni?
Tó bá dẹ̀ ti rí ìyá tó gbọ́ ẹ pé èmi nìyá wọn. Wọ́n ní how possible?
Mo rẹ́rìn ìkà. Má jíwọ́ ẹ̀yin nìyá wọn ń Germany ìyẹn, Germany wà yìí náà. Mo rò pé oríṣiríṣi.
Mo dẹ̀ sọ fún, mo ní ìṣòro pé mo deaf bíi ti tiẹ̀ ni, ṣòro pé mi ìgbọ́n ni. Mo ní how come tó máa má jì mí pẹ̀lú àwọn ọmọ ẹ pé èmi nìyá wọn wá sí Germany? Mo ní ṣé tí n bá dé embassy Nàìjíríà ni, mo ní ṣé ẹ ní ṣe DNA ni? Mo náà máa ṣe DNA. Kò sọ́mọ tó fẹ́ kó travel tí wọ́n ní ṣe DNA. Ó bá jẹ́ ọkùnrin ló fẹ́ kó travel, wọ́n á ṣe DNA. Ó bá jẹ́ obìnrin ló fẹ́ kó travel, wọ́n á ṣe DNA. Mo wá ní ṣòro pé mo fool ni. Mo ní ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Ó máa má jì mí pẹ̀lú àwọn ọmọ ẹ̀ pé mi nìyá wọn, how come? Báwo nìyẹn ṣe máa possible? Bó ṣe dà ságídí nìyẹn. Ẹ máa rò lọ, ṣèbí ó ti ní káwọn blogger olórí burúkú máa gbèjà ẹ, àwọn blogger kìíní kan tí wọn náà bá dẹ̀ fẹ́ ṣe blogger, tó ṣe fẹ́ padà lọ ṣe blogger, kó máa lọ síbẹ̀ o, kó máa lọ, kó kẹ́ máa ro kiri o, kẹ́ máa sọ o. Mo dẹ̀ sọ fún, mo pè é, mo sọ fún, mo ní wo bó ṣe oògùn ẹ látẹ̀ní di ọ̀la, mo ní kò sí anybody tó oògùn ẹ lè ràn. Mo ní ó máa fi máa ṣe ra ẹni, ó ní ó máa fògùn ẹ máa ṣe ra ẹni, kò sí anybody tó ó máa sọ̀rọ̀ bí àṣẹ bí àṣẹ báyìí ni. Mo ní ó kò sí anybody tí oògùn ẹ lè ràn, ó máa ṣe ra ẹni lágbára Ọlọ́run. Ó fìyà bọ́bọ́ ẹ fìyà jẹ mí o, tí máa ní kí n máa sọ gba àwọn ìwà tó wù fún mi, tí máa ní kí n máa sọ gba àwọn nǹkan tó ṣe fún mi, ó fìyà jẹ, ṣùgbọ́n Ọlọ́run máa fìyà jẹ Adeleke Solomon Odúnáyà. Ọlọ́run á fìyà jẹ orí àwọn ọmọ mi, á fìyà jẹ.
So Adé
Ọkọ mi lọ́run gan á pè pa.
Àmì Ṣadékúnlé tó ń jẹ́ yẹn, ó ń parọ́ orúkọ yẹn ni.
Adeleke gangan lórúkọ ẹ̀.
Adeleke.
Adeleke Solomon.
Solomon.
Odúnáyà.
Odúnáyà.
Odúnáyà orúkọ ẹ̀.
Ó dà, ìyá mi.
Olórí burúkú ni o, olórí burúkú ayé àtọ̀run ni. Ó fa gbójú, ó fa, ó mutí ju kí ló lọ lọ́run yẹn lọ. Kí bọ̀bọ́ yìí, olórí burúkú ayé àtọ̀run ni o. Apààyàn ni, apààyàn lẹ́kúnjayé ni. Mí ìmọ̀ pẹ́ṣẹ̀ wà nú ẹ̀, kéèyàn kéèyàn kọ́kọ́ èèyàn kú, kéèyàn dẹ̀ sọ pé ókè òun fẹ́ rí màá rí. Ọlọ́run má jẹ́ á pàdé lórí burúkú.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Olórí burúkú èèyàn ni.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, mo ti change phone and number, but ó yà ní pé mo ṣì ní nọ́mbà Màmá Esabod. Mi mọ̀ bóyá a ṣe máa pe Màmá Esabod, bóyá ẹ máa pè wọ́n, tẹ́ máa bẹ màmá. Ṣé mo pẹ́ ti ṣe màmá rí? Mo mọ̀ pé ti ní kán má bínú, but ó dà ní pé ó dà ní pé show yẹn, màmá ò tiẹ̀, màmá ò ń ṣèyàn bẹ́ẹ̀. Ọlọ́run, màmá ò ń ṣèyàn bẹ́ẹ̀.
Kán jẹ́ kán má bínú sí mi, kán torí Ọlọ́run, abiyamọ ni wọ́n, kán gbà mí, kán gbà mí, kán jọ, kán dáríjì mí.
Màmá máa dáríjì yín. So a máa bẹ màmá ni, because bóyá màmá náà máa help yín, bóyá káwọn èèyàn náà kàn support yín, kàn dáwó yẹn fún yín, kẹ́ lè kúrò nínú wàhálà tẹ́ kóra yín sí, because bọ̀bọ̀ yìí, mi ì sure polówó tó fẹ́ kólẹ̀. Tá a bá ń tanra wa lókun, mi ì sure, mi ì sure. Tẹ́ bá rí bóyá ń sọ̀rọ̀ 100,000, 100,000 òun kàn fún yín kẹ́ fi ṣe one or two things, bí ìgbà tó dash yín gan ni. 1.3 million yẹn, ó dà ní pé okó ẹ̀tọ́, okó burúkú tó nìyẹn ti jẹ́, because obìnrin á nídìí ti jẹ owó. Ó dà ní pé okó ẹ̀ ló jẹ́. Mi mọ̀ nǹkan tá a fẹ́ ní ó jẹ́. Bọ̀bọ̀ yìí ò ní owó ṣì ń gbá àbọ̀rọ̀sọ́pa màmá ẹni tó yẹn ń pè mí, èmi àti òjà tí mo tún ń pọn lé, tí mo ẹ̀rí tẹ́ bá tún fẹ́ sọ̀rọ̀ tó bá bu yín, màá tún ní kẹ́dákẹ́, ẹ má sàn kankan, ẹ já pé wèrè lọ́kọ ìyàwó. Ẹ rí pé ó padà bá mi jà náà ni tí ó gbé kọ́ mi mọ́tò dà sí rọ́ọ̀fù pé ṣérú mi mo fẹ́ ṣètò ẹ̀. Ẹ̀hẹ́, so because ó mọ nǹkan tó ń ṣe, ó lèmi lòun like jù, lòun ṣe bá mi sọ̀rọ̀. Gbogbo ẹ̀ ni mo ní lọ́wọ́ ń bí. Èmi tó ní like jù ni mi ò rọ́rọ̀ bẹ́ẹ̀ sọ yẹn. Ẹjọ́ ta ló fẹ́ bẹ́lẹ̀ sọ̀rọ̀? So nǹkan tá a lè ṣe ni pé a máa pe màmá, a máa bẹ màmá, bóyá màmá máa bá yín sọ fáwọn tó bá ṣe ṣòlè lórí, bóyá àwọn èèyàn máa help yín láti san gbèsè yẹn. Ṣe wọn pé mi ò fi bẹ́ẹ̀ ṣe ṣó mọ́, péjì mi gan ti sùn, but a máa try láti ṣe one or two things so that ẹ tẹ̀lé máa sùn. Irú àwọn ọmọ yín tí bàbá wọn ti kú yẹn sìn, kò ní dákẹ́yìn náà fi wọ́n sílẹ̀. Àwọn ọmọ yẹn lẹ fẹ́ fìyà jọ̀ta wọn. Ṣé understand? So nǹkan tèmi kàn fẹ́ sọ nìyẹn. Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Gbogbo ètò ẹ̀ ń sunkún tẹ́ ẹ̀ sùn yìí, ah, olórí burúkú yẹn ò máa mọ̀ pé kínní kò máa rán yín. Ẹ tó pé nígbà tí mo ṣàlàyé bí mo ṣe èèyàn kan, bí wọ́n ṣe ń to original, pé gbogbo bóun ṣe ń ṣe tí mo sọ fún lẹ́lẹ́yìn, ó ní kí n má sọ lójú yín pé mo ní connection o. Ó ní má sọ lójú yín o, kò fẹ́ yín fún rere, kò sí nǹkan kan tó ń ṣe, ó kàn gbowó lọ́wọ́ yín ni. Ayé ẹ̀ ti bàjẹ́. Àwọn tó bímọ fún gan, ó rojú ẹ̀ fún mi. Ìyàwó tó bímọ fún, ó ní kò níṣẹ́ lápá. Olórí burúkú ní ìyàwó tó bímọ fún ẹ, tó bímọ fún tó wà ń Germany. So tó bá ń sọ̀rọ̀ yín, tó ń bá yín jẹ, má ẹ̀ kó jọ yín lójú. Ẹ má dẹ̀ sunkún. Number one, èmi ò lè ní kẹ́ má sunkún. Kò sí kéèyàn rí nǹkan tó máa pààyàn lẹ́kún náà. Èmi náà máa ń ṣe bẹ́ẹ̀ tí n bá rí nǹkan tó pa mí lẹ́kún, but mo kàn máa sọ fún yín pé kẹjọ ẹ má gbogbo bẹ́ẹ̀ ẹ ti take ọ̀rọ̀ yẹn jù yìí tẹ́ fi lọ ní high blood pressure. Yóò yẹ kẹ́ ti sáré pèèyàn, kẹ́ ti pariwo sí tèmi láìka àwọn tó máa ń sọ̀rọ̀ kíákíá. Ẹ kàn gbé sọ́kàn, ẹ kàn lọ jẹ́ kí ẹ máa lo oògùn ọjọ́ méjì méjì àbí mẹ́ta mẹ́ta ni. Ẹ bá ti tètè sọ̀rọ̀, ẹ bá má ní high blood pressure yẹn sì. Ẹ bá ti sọ̀rọ̀, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ dáríjì mi, ẹ̀yin tí ń bá ṣe, ẹ gbà mí o. Ẹ bá ti pariwo síta. Olórí burúkú ni bọ̀bọ̀ ìkó rán yín o. Ó sọ lórí social media, ó ní àwọn kan lọ ní high blood pressure, ó ní ojú òtí ẹ̀ tìyẹn ẹ̀ tún lè fi pamọ́. Olórí burúkú kan tó dè mọ́ra ẹ, tẹ̀sẹ̀ ń wú tó ń lọlẹ̀, tẹ̀sẹ̀ ń wú tó ń lọlẹ̀. Ẹ mọ̀ nǹkan tó ń dè mọ́ra gan pójú high blood pressure lọ. So Germany dẹ̀ la wà yìí, wọ́n máa package ẹ̀ ní. So kò bá ní diabetes jù bẹ́ẹ̀ lọ, òyìnbó máa Germany máa package ẹ̀ fún ni, wọ́n kàn máa fún lábẹ́rẹ́ tó máa gún rẹ̀ ní. So tó bá yẹ ẹsẹ̀ awú, tó bá yẹ ẹsẹ̀ á lọlẹ̀. Gbogbo ọtí yẹn ó ti gbẹ̀jẹ̀ lára, ó ti sọ ẹ̀jẹ̀ domi. So bóyá máa bẹ màmá, because èmi náà dẹ̀ máa tó rọ àwọn èèyàn, mo tún máa bẹ àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ní one or two tí n tẹ́ lè ṣe, tẹ́ bá lè bá mi help Sister Fúnmiláyọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo máa ní kán fún wa l'account wọn, mo máa post ẹ̀ sórí show tí n bá ti ṣe tán. Ẹ jọ̀ọ́, ẹ bá mi help, tẹ́ bá lè help wọn. So Ọlọ́run á dẹ̀ san àwọn ọmọ yín lẹ́san rere. Kò ń ṣe pọ́dọ̀ àwọn pásítọ̀ kan náà, àwọn àgbà account yín lẹ̀ tẹ́ máa kówó fún. Ọjọ́ tó Ọlọ́run bá ṣe yín lójú, tẹ́ bá mọ nǹkan tó ń dé sí ẹ̀yìn kọ̀rọ̀, ẹ̀ mọ̀ pé rere lolúwa. Ẹ̀yin tẹ́ ń dáwó fún wọn gan, bóyá lẹ máa ní nǹkan yẹn láyé.
So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi ṣàánú opó yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ẹ̀kọ́ ọmọ ẹ̀dọ̀ ọmọ ọlọ́mọ. Àwọn ọmọ yìí ò ní bàbá, ọmọ mẹ́ta wọn ò ní bàbá. Tíya yìí, Ọlọ́run má ẹ̀kọ́ tún sọnù mọ́ wọn lójú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi gan-an for now mò ń rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run, but síbẹ̀síbẹ̀ náà mo máa ṣe nǹkan kan fún wọn ní owó yẹn, but mi kàn lè parọ́ tán yìí pé mo lè gbé 1.3 million ni for now. Mi ò sure, you understand? So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ ní sórí burúkú, ẹ ní ṣe ọrọ̀ ajé ṣe, because a bá máa wò ó náà, obìnrin yìí ó ń tiraka ni, ó ń tiraka ni. Èèyàn tó ti lọ Arab country, ṣérú ẹ̀ ló máa wá Germany tí ó ní ṣiṣẹ́, tí ó ní make owó? Èèyàn tó lọ Arab country, ṣe rò pé ó easy ni? Kò easy now, kò easy. Oh, because ọkọ yín ti kú, kálẹ̀ lọ́kàn lé lẹ́tún lọ ló tún ń bá yín sùn ni. Ìyẹn la lè sọ pé ẹ̀yin gan pàápàá oní bọ̀ nísìnyí, a lè dá yín lẹ́bi. Ọlọ́run dẹ̀ ní pé tiyín lẹ́bi. Irú rìn tẹ kúkú rìn lọ́dọ̀ ẹ̀yẹn, téèyàn bá rìn lọ́dọ̀ èèyàn gidi tó wá láti ìlú òyìnbó tó tẹpá mọ́ṣẹ́ tán náà, orí tó pé bẹ́ẹ̀ ni yẹn ṣe lóun fẹ́ fẹ́ yín, ó fẹ́ mú yín wá, ó kúkú possible bẹ́ẹ̀. Òun kọ̀ jọ lórí burúkú ẹ̀dá ni. Ṣó ti yé yín? Ó ti yé yín. Ó ti lówó yín, owó yẹn ó sáré lò ó fi ṣe nǹkan kan ni. Bóyá àwọn ọmọ tó fẹ́ gbé wá yẹn by force by túláàsì yẹn, bóyá ó ń fowó yẹn ṣe nǹkan kan, ó fi ń ṣe nǹkan kan, but pé ẹ̀yin ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ o. Àná ni má sọ lójú yín pé mo ní connection kankan kí n má mú yín wá o. Olórí burúkú lọ̀tá yín o. Ẹ kúkú gbọ́nu audio tí n bá ti ráyè lójú mọ̀mọ́. So kò jẹ́ bó ṣe jẹ́.
Ayé ẹ̀, ẹ ṣé gan, mo dúpẹ́ mà. Ẹ ṣé mà.
So ẹ bá mi a sì máa ṣe ṣòlè lórí lọ́sàn-án gangan. Ẹ bá mi send account yín so that màá post ẹ̀ sórí show tí n bá ti ṣe tán.
Dàmà, ẹ ṣé gan mà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Okay, ẹ take care.
Ẹ ṣé o.
Yeah, a sì máa jọ padà wá. Mo dẹ̀ sì máa sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa lọ pé màmá, tẹ́ máa bẹ màmá náà, because ẹ need the help. Ẹ dẹ̀ má ronú mọ́, ṣe gbọ́? Ẹ má ronú mọ́.
Gbọ́ mà.
High blood pressure yẹn, ṣé wọ́n sọ pé ẹ sì lè ṣe without kẹ́ máa lo oògùn ni? Ẹ lè kò lè ná natural ni?
No, ìgbà tí mo lọ sí hospital yẹn, so wọ́n admit mi for 6 days.
Fún how many days?
So after 7 days, 7 days, 7 days.
Lọ́ fi admit yín?
Wọ́n fi admit mi. Bẹ́ẹ̀ ni. So after 7 days yẹn, ó wálẹ̀ bí after 5 days. So ìgbà tó máa tún di after 7 days, ó rise. So bọ́n ṣe kúkú place mi
sórí oògùn nìyẹn.
sórí Oògùn nìyẹn.
Ẹ kò sí wàhálà, á bá yín lára mu. Most of àwọn èèyàn náà, wọ́n ní wọ́n dẹ̀ ń cope, wọ́n dẹ̀ ń live, so kò sí wàhálà. Ṣe ti gbọ́? Ẹ live pẹ̀lú ẹ̀ lágbára Ọlọ́run. Kò sí problem, ṣe ti gbọ́?
Àmín Jésù. Ẹ ṣé.
Ọlọ́run á ṣàánú yín, Ọlọ́run á fi ìyẹ̀ jẹ lágbára Ọlọ́run. So ẹ send account yín, àbí bóyá kẹ̀dẹ̀ pé kí sister ẹnì ṣe lè bá mi, ẹ lè bá mi kọ́. Sister ẹnì, ṣé tó bá ń pè é, ṣé tó bá ń pè é, ṣe lè bá mi kọ́? Sister ẹnì, ẹ fi mí lẹ́jàre. Ẹ ṣọdún Nàìjíríà, ẹ dájẹran ọdún, ẹkọ máa ní ẹ love, ẹ love, ẹ love mi, mi rẹ ẹran ọdún. Ṣé tó bá ń pè, ṣé ẹ lè pa account yín?
Bẹ́ẹ̀ni.
Ó yẹ bá wa pè. Ẹ jọ, ṣé ẹ lè bá mi kọ́? Bless me. Ó yẹ bá mi, ó yẹ pè.
20.
20, 20.
83.
83, 83.
Bẹ́ẹ̀ni. 25.
25, 25, okay.
94.
94.
49.
49.
Ó ti tán. Zenith Bank.
Zenith Bank, Zenith Bank.
Bẹ́ẹ̀ni.
Orúkọ? Ọdún kan lọ́wọ́ ẹ̀ kó lọ gbégbá ọpẹ́. Social worker ló máa tọ́ tó lórí burúkú ẹ tó ń fi gbó ta yín, ọlọ́tí, ẹ tó mọtí kiri àdúgbò, olórí burúkú ẹ̀dá. Ìyẹn ló fẹ́ tọmọ lù Germany ń tọ́ alágbọ̀jẹ̀dí olómi gàrí, olórí burúkú tó jẹ́ ọmọ gbà lọ́wọ́ ọyọ ọlọ́mọ.
Ó gbọ́mọ sọ́dọ̀ àǹtí ẹ̀, wàhálà àti ìdààmú náà ló kó bá àǹtí yẹn. Kò gbọ́ pẹ́, àǹtí yẹn ò gbọ́ pẹ́, ìdààmú ló gbà lórí ọmọ tó bá tọ́. Gbogbo ẹ̀ la ṣe máa wá play. Ó kéré sẹ́ni tí mo máa ṣe show fún ìwọ. Ta ló mú ẹ? Ta ló mú èkólú ẹ lọ́yọ̀? Tó lùwẹ̀ bá ń stage show fún ẹ, ta lórí? Àmọ́ ipò gba ẹni máa ta tán pẹ̀lú ẹ tí woman ẹ máa fi rówó yẹn pé. Mo mọ̀ pé ò rí nǹkan kan tó fẹ́ ṣe fún un, mo mọ̀ pé ò ní owó kankan tó fẹ́ fún un, but táwọn olójú rí, àwọn aláàánú ènìyàn tó máa fi support ẹ, tó máa fi rí owó yẹn pé tọkàn ẹ máa balẹ̀ padà. Bó tiẹ̀ jẹ́ pé orí ògùn wọ́n ti wà lórí ògùn bọ̀, kò sí tó fi ń ṣèyàn. Ẹ mo mọ àwọn tó wà lórí ògùn yẹn tó dẹ̀ ń live, o ti understand? Mo mọ àwọn tó ní high blood pressure tó dẹ̀ ń live, o ti understand? Ẹ̀hẹ́n, so ìyẹn ò ṣe big deal like that. So ẹ jẹ́ tútù pé nọ́mbà tèmi fún àwọn tó bá fẹ́ ràn àǹtí Fúnmiláyọ̀, obìnrin opó tó bá fẹ́ ràn lọ́wọ́, ọ̀ tẹ́ bá ti ṣe, ẹ jẹ́ kí n mọ̀ lórí nọ́mbà yìí: +491 77 21 580 95. Ẹ ṣé gan. Sister ẹni, ẹ̀yin lọ̀gá mi o, ẹ lọ ń dẹ mọ́, ẹ fẹ́ káwọn èèyàn fojú sí mi lára àbí? So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká ṣe, ká má tẹ̀lé pé kí láyé fẹ́ sọ. Mi ò ráàyè táyé sí. Ó dàárọ̀. Àwa nìyẹn, sister ẹni, God bless you ma. Wọ́n ní mo kó ètò, àkó ètò, àjọ ń tò náà ni Ọlọ́run bá wa tò. Ó dàbọ̀, àtúpàdé. Chúùs.